Lọ̀rọ̀ àwọn bandits, bó ló ṣe gògò Nàìjíríà? Kàkà kí n fún ọ jẹ, máa fúnlẹ̀ ẹlẹ́jẹ. Kàkà kéku mọ́ jẹ sèse, àfiṣàwàdànù. Òun làwọn olóṣèlú kan gbé kalẹ̀ ní wọ́n fi lọ rèé pé àwọn bòròró wá láti orílẹ̀-èdè òdìkejì. Wọ́n lọ pa àwọn bòròró wá o, wọ́n sì bá wọn ṣe meeting pé ẹ má jẹ́ yàyọ́ jẹ wá gbé, tẹ́ ẹ bá bá wa gbàjọba yìí. Ǹtẹ́ ẹ máa ṣe náà ni pé ẹ máa fòró òlú, ẹ ní jẹ́ ìlú ọgbádùn.
Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ bá lọ̀rọ̀ bandits ṣe jẹ́, àwọn Fúlàní tó ń jí èèyàn gbé, bó bá lọ̀rọ̀ wọn ṣe jẹ́ nílẹ̀ Yorùbá. Wọ́n láwọn olóṣèlú ló kó wọn wọlé o. Àwọn gangan ló kó wọn wọlé pé kán wá ba ìjọba Tinubu jẹ́, sóò tán bá ti lè bàjẹ́ tán, wọ́n máa lè take over. Ẹjọ́ sí tí Fúlàní bá gbàjọba, àwọn tó kó wọn wọlé gangan sá máa ní fọkànbalẹ̀? Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé ká wá gbọ́ nǹkan tí bàbá wa Kọ́lá Olóòtú àtàwọn èèyàn, ká wá gbọ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀, bí wọ́n ṣe tú àwọn àṣírí àwọn ìjọba.
Bàbá tó bí ẹni tí ń ṣe agbódegbà àwọn ẹ̀yìn tí wọ́n ń jiyàn gbé, tí wọ́n ń lọ gbowó fún wọn, tí ń bàjọba sọ̀rọ̀ pé ẹ mọ́ pa wọ́n, bàbá tó bí òun gan-an, ọ̀kan ló jẹ́ nínú àwọn ọmọlẹ́yìn Ahmadu Bello. Ìgbòho, ẹ gbà wá! Sunday Ìgbòho, ẹ gbà wá o! Mọ́mọ́ káwọ́ gbéra fáwọn kinní yìí. Àwọn eléyìí, wọ́n mọ̀ báyé jẹ́, wọ́n báyé jẹ́, wọ́n bọ̀run jẹ́. Sunday Ìgbòho ti sọ̀rọ̀ pé àwọn ṣetán, àwọn ti gbáradì. Wọ́n ní tí ò sì lè fà á káwọn sáré wọnú igbó ni wípé ìjọba ni ó sọ fún àwọn pé ó ti yá. Ìrú ẹkùn òun ni security outfit tí Sunday Ìgbòho tó dálẹ̀. Ìrú ẹkùn yìí, wọ́n lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé gbogbo local government tí ń bẹ nílẹ̀ Yorùbá yìí ló wà. Àwọn sì ti gbáradì, àwọn ti ṣe tán. Wọ́n láwọn fẹ́ gba Yorùbá kúrò lọ́wọ́ ìṣòro. Bó o lọ̀rọ̀ àwọn bandits, bó o ló ṣe gògò Nàìjíríà? Kàkà kí n fún ọ jẹ, máa fúnlẹ̀ ẹlẹ́jẹ. Kàkà kéku mọ́ jẹ sèse, àfiṣàwàdànù. Òun làwọn olóṣèlú kan gbé kalẹ̀ ní wọ́n fi lọ rèé pé àwọn bòròró wá láti orílẹ̀-èdè òdìkejì. Wọ́n lọ pa àwọn bòròró wá o, wọ́n sì bá wọn ṣe meeting pé ẹ má jẹ́ yàyọ́ jẹ wá gbé, tẹ́ ẹ bá bá wa gbàjọba yìí. Ǹtẹ́ ẹ máa ṣe náà ni pé ẹ máa fòró òlú, ẹ ní jẹ́ ìlú ọgbádùn. Tí wọn bá ti gbádùn fúnra wọn náà, àwọn aráàlú wọ́n máa pariwo ìjọba pé ìjọba ọ̀dà. Tí wọ́n bá sì ti ń pariwo pé ìjọba ọ̀dà, ìjọba ọ̀wọ́ náà gbégbà, wọ́n bá fọ́n dàgbé làwọn bá gbàjọba padà. Nígbà tọ́lọ́run ó mú wọn, àwọn tí wọ́n ṣe meeting yìí, wọ́n jẹ́ ọmọ òkè ọya pẹ̀lú àwọn àtọ̀húnrìnwá bòròró. Nígbà Ọlọ́run ó mú wọn, ìjọba padà bọ́wọ́ wọn o pẹ̀lú agbára. Gbogbo ohun tí Jonathan ṣe ń jọ́ náà, kódà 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 ni wọ́n ń wí. Èló ni Jonathan tepo? Gbogbo wa ìlàjọ wọn àwọn èèyàn bọ́ tapọ̀ òròpọ̀ àwọn olóṣèlú. Bàbá Tinubu náà wà lára àwọn tí wọ́n líìdì àwọn èèyàn pé ìjọba yìí ọ̀dà, ìjọba tí wọ́n fowó lówó epo yìí. Owó epo jọ́nà wọ ₦500 o, epo ló di 1,400 yẹn. Àwa ń bú ẹnìkan, ẹlẹ́dàá Jonathan fọ́ lẹ́ránjọ́ náà pé Ọlọ́run ọ̀jẹ̀yìn náà bọ́ sórí ẹ̀kẹ́ ẹ̀ mọ bí ṣe rí. Àwọn tí wọ́n bá ṣe àdéhùn níjọ́ náà, nígbà wọ́n da gbogbo ìjọba rú mọ́ Jonathan lójú, àwọn aráàlú yìí ò kúkú fi sẹ́yìn mí. Gbogbo nǹkan nísìnyí ń lọ bí ṣe ń lọ yìí. Ọ̀dà ẹ wò ó, mọ káwọ́ òkè, ó gbéjọba alẹ̀, wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀. Kò wọ́pọ̀ bẹ́ẹ̀ rí o ní gbogbo ilẹ̀ adúláwọ̀.
Pé ẹni tí idà òfin ń bẹ lọ́wọ́ rẹ̀, tí èkúdà ń bẹ lọ́wọ́ rẹ̀, kó wá dìbò, kó wá fail, kó má wọlé.
Èdè rẹ̀ èṣù Kájọ
Kò yẹ sábà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ adúláwọ̀. Wọ́n ní Jonathan wọlé o.
Gbé.
Tọ́ ọgbà kámú, ó ní ẹ̀jẹ̀ ẹnikẹ́ni ò ní tọwọ́ òun sàn, ayé ò ní torí ìhun bàjẹ́, àfi bó ń lọ, àfi bímọ lọ, ayé ò mọ ní torí mi bàjẹ́ o, àfi bímọ lọ. Jonathan padà sílùú ẹ̀. Máa sí àkíní yìí 21 times. Mo fẹ́ mú èèyàn 10 péré tí mo fẹ́ fún lẹ́bùn ọdún. Bàbá sàpò ráìsì méjì, bàbá sì sowó náà lẹ́lẹ̀ jẹ́. 21 times. Má sí ààrẹ jù, má jẹ́ kí wọ́n block fóònù rẹ o.
Nípa ọ̀rọ̀ òṣèlú wa.
Ọ̀tán o.
Èyí ló kó bá
Wọ́n bá gbàjọba, àwọn tó mú wàhálà dé, wàhálà dé Làwọn tí wọ́n ṣàdéhùn fún ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yọ wọ́n lẹ́nu.
kó bá ọrọ̀ wa.
Iye bílíọ̀nù báyìí la á gbà.
Ọmọ wa tí ń bọ̀
Bó ṣe di wípé intermediary wà láàrin wọn àtijọba nù.
Ṣe.
Níjọ́ náà ni agbéni ẹṣin ọ̀kọ́kú ń ló di wípé wọ́n wá gbókùn gan-an. Ló di kí wọ́n máa kó èèyàn nú rélùwéè, kí wọ́n máa dá rélùwéè lọ́nà, wọ́n máa kó àwọn èèyàn wọgbó, kí wọ́n máa kó èèyàn níléèwé. Ṣé bẹ́ẹ̀ rántí Chibok, àwọn tí wọ́n kó ń bẹ̀ ńjọ́ náà, gbogbo wọn pátá àyúnlárí àràbọ̀ wọn. Àwọn tá a padà rí nínú àwọn ti Chibok, èmi bímọ mẹ́ta, èmi ti bímọ mẹ́rin nínú igbó. Ẹ tún wọ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó yìí, àwọn ọmọ kéékèèké. Ẹ wo principal ní principal, ẹ wo bí ṣe ń sunkún yàlà. Ẹ wo tíṣà tí ń sunkún tí ẹ̀jẹ̀ rẹ̀ sì ń ké. At the end of the day, tẹ́ ẹ bá wo irú ikú tó pa tíṣà yẹn, èèyàn ọba káàánú.
All that you I don't care.
Àwọn yẹn wọ́n wá di wàhálà sí Nàìjíríà lọ́rùn dòní Ọlọ́run.
Make you think the thing.
Báwọn kan ti ń wá làwọn kan ń lọ.
We check out.
Ní wọ́n bá pa àwọn kan kínní kankankan.
You be Yoruba.
Iye báyìí là á fún yín o, iye báyìí là á gbà o.
10 and 10 pen.
Nígbà ọ̀yá wọ́n ti ń gbowó.
Him make we go join.
Nígbà ọ̀yá ló di kí wọ́n máa gbé àwọn individual láàrin ìlú.
No tell you.
Wọ́n gbé individual títí wọ́n wá rí i pé owó kíní ń bẹ lọ́wọ́ wọn, àwọn eléyìí ò lówó lọ́wọ́. Ìjọba gan ni ẹjẹ́ á bá sọ̀rọ̀, àbí individual wo ni wọ́n ó gbé tí wọ́n pè ọ́ lọ mú 1 billion wá tí ó kó lẹ̀? Bá di pé ẹjẹ́ á mọ̀ báwọn ìjọba wọn gan sọ̀rọ̀. Wọ́n ṣe kínní, wọ́n mú jẹ, wọ́n ṣe kejì, wọ́n mú jẹ, wọ́n ṣe kẹta, ìkẹrin, bó ṣe di bárakú nù ni. Àwọn tí wọ́n kó èèyàn lÓgbómọ̀ṣọ́, wọ́n láwọn ọ̀bẹ bí wọ́n sọ̀rọ̀, àwọn ọ̀bọ bá sọ̀rọ̀, àwọn ọ̀bájòyè sọ̀rọ̀, ìjọba làwọn fẹ́ bá sọ̀rọ̀, gómìnà direct, kìí ṣaṣojú gómìnà, gómìnà gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Ìlú tọ́lọ́ba tó níjòyè, èyí tí a ń béèrè ní Kwara lọ́wọ́lọ́wọ́, wọ́n ní wọ́n kó àwọn èèyàn níbi tí wọ́n ti lọ ṣèṣọjí. Àwọn kan ní 27, àwọn kan ní 30 something làwọn èèyàn tí wọ́n kó, wọ́n sì pa èèyàn mẹ́ta. Wọ́n ti ń béèrè fún bílíọ̀nù àti bàjáàdì 37, ọ̀kadà àjúwe àbí kí ni wọ́n ń pè wọ́n, ló ní jíà márùn-ún ni wọ́n ń gbà, wọ́n gba bàjáàdì o, kò lè sáré tó lójú pópó, kò lè sáré tó.
Èyí ló kó bá Wa ló kó bá ọrọ̀ ajé wa.
Kábíyèsí Ọlọ́run. Nígbà táwọn èèyàn ń pe Sunday Igboho, gbà wá o, Sunday Igboho, gbà wá o, gbà wá o, ọmọ aládìkún, gbà wá o.
Àwọn ọmọ wa tí Ilé ayé ṣe kájọ gbé.
Àwọn kan wá ní ṣe bẹ́ẹ̀ ní òlóògùn, kí lẹ̀ ń pe Sunday Igboho sí?
Kájọ gbé.
Ṣe bẹ́ẹ̀ lẹ́nu ní fi ń wú géètì? Ẹ̀yin náà bọ́nú gbó Sambisa, ẹ lọ́ọ́ gbára yín. Ṣe bẹ́ẹ̀ ní òní nǹkan kan, kò lóògùn, kò lóògùn.
Bàtálíọ̀nù sọ́jà kan ní kó lọ ilé rẹ̀ ńjọ́ wọn ń wá. Kò lóògùn, kò lóògùn. DSS tó lé lọ́gọ́rùn pẹ̀lú ìbọn, àìbọn DSS ẹ bá tí wọ́n bá yìn ní ẹ mọ̀ gbọ́n tó gèètì kìí mọ̀ ọ́n ṣèbọn kékeré, ìbọn tó yẹ pé tó bá wọ ara kankéré yóò fa kankéré ya. Ẹ sì ní òlóògùn, kò lóògùn, kí lè à ń pariwo rẹ̀ ẹ́ sí? Ṣùgbọ́n òun ti ní òun ò ní wo tàwọn ẹni tí a bá ń bá nájà láwò àìwá ariwo ọjà. Ó lóun ò ní jẹ́ wọn bà ìjọba Tinubu jẹ́ lójú òun. Òun ti káwọn èèyàn jọ, wọ́n sì ti gbáradì. Tí wọ́n bá fọn wéṣù fóun lẹ́nìí, àwọn lọ́nù gbó o.
That you I don't care. You say which one?
Nígbà wọn wá ń bi léèrè pé sóní ìdí wọn ẹsẹ̀ fọn wéṣù fún ọ, bí wọn ò fọn wíṣù fún ọ ńgbà tó ọ lọ sí Ìgbọ̀ngàn.
Make you think tell you whether you or Igbo or 10 and 10 pence.
Ó ní ó yàtọ̀ o, ntọ́ ṣẹlẹ̀ ní Gàngàn ó yàtọ̀ fún ntọ́ ṣẹlẹ̀ ní inú igbó bí àwọn eléyìí o.
Together make we Samarin.
Ó ní tí igbó eléyìí fi yàtọ̀ fún ti Gàngàn, òun ni wípé igbó Ìgàngàn tóun lọ, àárín ìlú ni.
Nigeria Muhada. Nigeria.
Ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀ ni kò ní nǹkan tí wọ́n ń pè ní
Namu ne.
collateral security. Wọ́n ń pè kinní kan ní collateral security. Àwọn sì ń pè ọ̀mọ̀wé kọ̀ mọ̀wé. Ó ní collateral security ni pé àwọn ọmọ tí wọ́n gbé yẹn àtàwọn tíṣà tí wọ́n gbé òun, láti rí wọn gbà láàyè, èèyàn gbọ́dọ̀ fọwọ́ tipátipá àbí ọwọ́ líle mú wọn, torí pé àmẹ́ tí ó di president nú àwọn ọmọ ńlọ́la, àmẹ́ tí ó di gómìnà nú àwọn ọmọ ńlọ́la, tọ́wọ́ ayẹ ká fi bí sú tíṣà tó jẹ́ wípé iṣẹ́ káyé ó lè bá a dáa ni wọ́n ń ṣe. Ó ní ìjọba ń bá wọn negotiate lọ́wọ́, ṣùgbọ́n o, àwọn padà ṣiṣẹ́ àwọn nínú gbóhùn gbogbogbò forestry tí ń bẹ, gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá, àwọn ò flush gbogbo àwọn èèyàn burúkú yìí kúrò ń bẹ̀, pé báwọn bá rí abẹ́rẹ́ ń bẹ̀, àwọn ò mú á jẹ́ pé ìlẹ́gà ni, pé ẹ ń bá fẹ́ ṣòwò, tó bá fẹ́ daràn, bó fẹ́ ṣe nǹkan kan, kọ́ mọ̀ bọ̀ láàrin ìlú. Ojúkorojú ìpojúkorojú jẹ, kẹ́nìkan mọ̀ fínú gbóṣe bùjókòó, wọ́n máa jiyàn gbé lọ bẹ̀. Wọ́n ròyìn igbó tí ń bẹ lÓgbómọ̀ṣọ́ ọ̀hún látọ̀yọ́ lẹ́ẹ̀tì kan. Igbó yẹn, igbó ọba. Wọ́n ní wọ́n lè tọ igbó yẹn tí wọn ò ní yọjú sí títí tí wọn ó fi dé Niger State. Wọ́n ní igbó yẹn, wọ́n ní lọ lọ sí Ìlọrin títí tí dé Niger State bẹ́ẹ̀. Kìí ṣe igbó kékeré o, inú igbó kìjikìji ni, ó sì gbẹlẹgẹ́. Láìpẹ́ yìí ni mo gba ẹnìkan lálejò.
Mo ṣe bà lórí àwọn gbogbo àwọn wòlíì tó ṣe lórí òtítọ́, mo ṣe ìbá yín. Mo ṣe bà lórí àwọn gbogbo àfáà tó ṣe lórí òtítọ́, mo ṣe ìbá yín. Bàbá, lóòótọ́ àti òdodo, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni ó mọ gbọ́ wa tí wọ́n sì mọ nǹkan tí mò ń sọ yìí. Ìlú Ìpólè Lọ́rọ̀ ni wọ́n ti bí mi lọ́mọ.
Ìpólè.
Nípínlẹ̀ Èkìtì, bẹ́ẹ̀ ni sà.
Ìpólè Lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bàbá tó bí bàbá mi, akọni ni tí gbogbo ayé mọ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa Fábùnmi Òkè Ìmẹ̀sí, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa Ògèdègbé ọmọ agbógungbòrò, àwọn pẹ̀lú bàbá tó bí bàbá mi tó jagun, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n.
Tí wọ́n jọ jagun kí ìjì.
Fọ́tò wọn wà ní pálọ̀ bàbá mi tó wà ní ọwọ́ mi títí di èní, tó sì wà nínú ilé mi tí mo bá yín sọ̀rọ̀ yìí.
Pé bàbá yín náà wà nù àtọ́ jagun kí ìjì nù.
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí, Ẹ bá jẹ́ kí n farògùn. Bàbá tí mò ń sọ̀rọ̀ nípa èyí sà, Jagunjagun ni òun ni wọ́n pè ní alárẹ̀mọ ti ìlú Ìpólé Ìlọ́rọ̀ Èkìtì.
Èèbà.
Bàbá tí mò ń sọ̀rọ̀ nípa èyí, akíkanjú tó dúró ogun ni tí ò kì í bẹ̀rù ogun.
Pẹ̀lú gbogbo agbára tẹ́ ẹ wá jogún tọ́jẹ́ kàràmà agbára yìí, ẹ à ń gbọ́ lọ́tún, à ń gbọ́ lọ́sì, gbogbo yín ẹ̀yin alágbára, ẹ káwọ́ gbéra nípa tàwọn ẹ̀yin agbénipa, àwọn agbébọn. Bẹ́ẹ̀ yẹn bá ń bọ̀ lọ́dọ̀ yín bẹ́ẹ̀, tí èèyàn gbọ́dọ̀ gbéra kúrò ń Bàdàn lálẹ́ kó pò ń bọ̀ àbá yín lẹ́kìtì, ẹ̀rù ọmọ bàyàn. Béèyàn wá sẹ́kìtì náà, bílẹ̀ bá ti sú jù, wọ́n mọ̀ pé ẹ lọ gbòtẹ́ẹ̀lì o, ẹ lọ gbòtẹ́ẹ̀lì, ẹ mọ́ falẹ́rìn o. Kí lẹ̀ ń ṣe pẹ̀lú gbogbo oyún?
Ẹ ṣeun kábíyèsí, Ọlọ́run jẹ́ pẹ́ láyé.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ, bàbá, gbogbo àwọn ọmọ Yorùbá ló ń wò wá pẹ̀lú àwọn elédè míì. Àwọn tá à ń sọ yìí, àwọn bandit tá à ń sọ yìí, àwọn agbénipa tá à ń sọ yìí, wọ́n ti surround wa nílẹ̀ Yorùbá. Ẹ má sọ pé ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ má sọ pé bóyá ọ̀rọ̀ eré ni o. Bàbá, tá a bá gun ọ̀kadà nígboro, táwọn ọmọ wa bá gun ọ̀kadà nígboro, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń gbé wọn nígboro, tó sì ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Bàbá, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ohun tèmi jogún bá ní ayé ni mò ń sọ, tó dẹ̀ dá èmi lójú, tí mo mọ nǹkan tó wà lọ́wọ́ ti tèmi lèmi sọ̀rọ̀ nípa ẹ̀, bàbá.
Tó dá yín lójú.
Tó dá mi lójú dáadáa, tíjọba bá lè sáyìn kájọ kí ọwọ́ sí ìwé báyìí, bàbá, tá a bá gbọ́ bí tí àwọn àtìláwí tá a sọ yìí wà, bàbá, ó dá mi lójú, èmi ò wọlé lọ tọ̀ wọ́n pẹ̀lú ọwọ́ agbára tá a jogún bá lọ́wọ́ àwọn bàbá láwa. Bàbá, màá jagun, màá ṣẹ́gun, màá kẹ́rù wálé gẹ́gẹ́ bí àwọn tó yà mí wá sílé ayé.
Ẹ̀dùn tẹ́ ń sọ ni pé bíjọba bá lè kọ́ bọ̀wé fún yín, Ẹ ṣetán láti lọ.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí. Láti lọ kojú wọn, bàbá.
Omi kékeré mọ̀ kí n rẹ́ lásì yọba ń sọ̀rọ̀ àwọn ará bí èké máa ń ṣèbọn sakabula ẹlẹ́tù àtàhàyà. Bàbá, àbí ń tàn wí òye yín ni ìjọba gan-an mọ̀ bẹ́rí fún wọn. Àwọn tẹ́ ẹ lẹ́fara yín kalẹ̀ yìí, Ọlọ́run mọ̀ sọ kó lu ẹ̀ mọ̀ sọ̀rọ̀ rẹ̀ di Jésù tó kú sórí igi àgbélébùú o.
Àwọn tá a sọ̀rọ̀ nípa wọn yìí, ìbọn tó ń bẹ lọ́wọ́ wọn ni Ògún ni. Àwa mọ̀rúkọ tí ìbọn jẹ́, amọ̀rúkọ tí ìtù ń jẹ́, amọ̀rúkọ tí àhàyà ń jẹ́. Láì sí àhàyà àti ìtù, ìbọn kankan ò lè ṣiṣẹ́. Ohun tó dá èmi lójú ni sà, ọdún 16 tán pè ní 16 years ni mo fi ṣiṣẹ́ fàyàwọ́ lọ́nà Kótónú. Kọ́sítọ̀mù ò gba mọ́tò ní ọwọ́ mi ní ọjọ́ kan ṣoṣo rí. Mo kọ́lé sí ìlú Bàdágìrì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ́n máa wò wá tó sì mọ nǹkan tí mo sọ, tí lèmi sì wà níbẹ̀. Agbára tí mò ń sọ̀rọ̀ nípa yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹgbẹ́ mi ni mo fi ṣe lóore, tó sì sọ wọ́n di èèyàn títí di èní ní ojú ọ̀nà yẹn. Ìbọn tá à ń sọ̀rọ̀ nípa èyí, bàbá, ohun tó dá èmi lójú tí mo sì ń sọ lójú yín ni pé báwa ò bá dalẹ̀, ìbọn ò ní kankan ṣe pẹ̀lú èmi, pẹ̀lú gbogbo àwọn tí mo bá kó sọ̀dí.
Tẹ́ ẹ̀ bá dalẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àti ṣe é mọ̀ pé nìkan dalẹ̀ àbẹ́nìkan ò dalẹ̀.
Ẹ ṣeun, bàbá. Yorùbá sọ wípé ọjọ́ tọmọdé bá múlẹ̀ lọ́mọdé máa ń mọ̀. Ọmọdé ò kì í mọ ọjọ́ tó dalẹ̀. Bàbá, kò ń ṣe bí irú wa, torí pé èmi ti mọ òtítọ́. Ó dàbí pé ọ̀rọ̀ Bíbélì tó sọ wípé nígbà tí ìwọ bá mọ òtítọ́, pé òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. Bàbá, èmi ti mọ nǹkan tó ń pè ní òtítọ́. Ohun tèmi ò mọ sá fún ni àkọ́kọ́, ohun tó ń pè ní ọ̀dàlẹ̀. Bàbá, ó dàbí pé inú ẹgbẹ́ awo tèmi wà nísìnyí, olórí lèmi jẹ́. Wọ́n fi mí jẹ ọba ìṣègùn, wọ́n fi mí jẹ olúwo lẹ́yìn alárẹ̀mọ tí bàbá bàbá mi jẹ́, torí wọ́n rí mọ̀ pé àwọ̀ tí ò bá ti kájú ìlù yíya ló máa ń ya. Wọ́n rí i pé mo kájú ẹ̀ náà ṣe fi mí sí àwọn ipò yẹn. Ohun tí mo fi ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé kán jẹ́ kí èmi pẹ̀lú àwọn ìjọba kájíjọ tọwọ́ bọ ìwé àdéhùn, torí pé nígbà míì akọni a máa ṣubú lójú ìjà. Ṣùgbọ́n ohun tó dá mi lójú, tí mo bá fa ẹ̀mí mi sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, kábíyèsí, ìyà ò ní jẹ ọmọ àtìyàwó mi àtàwọn ẹbí mi. Orúkọ mi ò sì ní parẹ́ títí láéláé. Tẹ́ bá lọ sí ìlú Òkè Mẹ̀sí nísìnyí, ẹ mọ gborúkọ Fábùnmi, orúkọ rẹ̀ ò parẹ́. Bàbá, tí tèmi náà bá rí bẹ́ẹ̀, èmi náà mi ò bẹ̀rù.
Ẹ bẹ̀rù.
Ọkàn mi balẹ̀ dáadáa.
Ìwé tíjọba ó ṣe, irú ìwé wo ni wọ́n ó ṣe fún yín?
Bàbá, Ìwé àdéhùn ni wípé wọ́n ò tọ́jú ọmọ àti ìyàwó, tí wọn ò sì ní jẹ́ kí orúkọ ti tèmi kó parẹ́ títí láéláé fún ìdí kan. Ẹ béèrè pé kí ni ìdí náà?
Kí ni ìdí ọ̀hún?
Ẹ̀rù Yorùbá máa bà mí, torí pé Yorùbá máa dalẹ̀. Yorùbá máa dalẹ̀.
Ẹbí Yorùbá lẹ́yìn náà.
Bàbá, Yorùbá ni mí, inú tèmi ni mo mọ̀. Kábíyèsí, ẹ wo Fábùnmi tá à ń sọ̀rọ̀ ẹ̀ títí láéláé tí orúkọ ẹ̀ ò parẹ́ ní Òkè Ìmẹ̀sí. Yorùbá ò dalẹ̀ wọn ni.
Àtògèdègbè Iléṣà.
Àti Ògèdègbè Iléṣà, ọmọ agbógungbòrò àti pọ̀npọ̀npọ̀n lójú ogun.
Àtàrẹ Látòsà Àbàdàn náà.
Àtàrẹ Lótòsà àti ìlú Ìbàdàn níbí, Yorùbá ò dalẹ̀ wọn, lórúkọ wọn ò fi parẹ́.
Ah, ọtọdún mélòó tẹ́ ẹ ti múra ogun lẹ̀ tí pé ẹ kojú àwọn ará bí ẹni kékeré kékeré mọ̀ kẹ́ńtẹ́ ń sọ yìí?
Bàbá,
Ṣé bó lẹ ìdíra ogun yín, bò ló ṣe tó ìmúra ogun yín, bò ló ṣe tó?
Bàbá, Kò sí ẹnìkan sọ̀rọ̀ kan lójú mi lọ́jọ́ kan. Ó dàbí ìgbà tẹ́mi pẹ̀lú yín sọ̀rọ̀ níbi ọjọ́ 3, tẹ ní pé kí n má rìn ìrìn òru. Ìrìn òru ò bà mí lẹ́rù. Èmi ò kí sọmọ ojó. Jagunjagun làwọn baba ńlá tó bí èmi lọ́mọ, agbára wọn sì wà lára mi tó sì ń bẹ síbẹ̀. Ìṣẹ̀ṣe dẹ́ mi lójú dáadáa, kò sí tàbí tèmi ò kí ń rìn. Bàbá, àwa ti ń múra ogun sílẹ̀, torí pé gbogbo nǹkan wọ̀nyí ni Ifá ti sọ tẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá táwa ti mọ̀, tó dẹ́ mi lójú. Ohun tó dẹ́ mi lójú tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ni pé tí àwọn ìjọba bá sọ wípé ó yá lọ́wọ́lọ́wọ́, pé ojú ogun yá, Ní kòríta tí mo wà yìí, tẹ́ bá lè ti ọwọ́ bọ ìwé tí mò ń sọ yìí, bàbá, ọkàn mi balẹ̀ tí wọ́n bá ti gbà wípé kí n mú kíní àṣẹ tó ń bẹ lọ́wọ́ mi dání.
Ẹ wà lọ lé lọ rè múra àbí?
Bàbá, kò nídìí pé mò ń lọ lé. Ìkóríta tí mo wà yìí, mo ti ń lọ nìyẹn. Àjẹsára ti wà, àbímọ wà tó dá mi lójú.
Ẹ gbéra láti bí pé tí wọ́n bá ń wò wá láìfù bí wọ́n ṣe ń wò wá pé olùgbèjà mẹ̀kúnnù dé o, kí wọ́n wá dé pé wọ́n fẹ́ kọ́wọ́ yín bọ̀wé.
Bàbá, tí wọ́n bá ti ti ọwọ́ bọ ìwé pẹ̀lú mi, kájọ ti ọwọ́ bọ ìwé, bàbá, kò nídìí pé mi ṣe ń lọ lé pẹ̀lú ohun tó wà lára ìṣẹ̀ṣẹ̀ sì wà bí ayé ti gbà á nì. Ohun tó dá mi lójú ni ẹ̀bẹ̀ kan tí mo máa bẹ̀ wọ́n ni pé kán jẹ́ kí n mú àṣẹ tó ń bẹ lọ́wọ́ mi dání.
Àṣẹ kí ni àṣẹ dán tẹ́ ẹ mú lọ́wọ́ yìí?
Bàbá, ẹ̀dán tó wà lọ́wọ́ mi, òun ni mo jogún bá lọ́wọ́ bàbá tó bí bàbá mi lọ́mọ. Ó fún bàbá mi pé ìyàwó rẹ̀ ó bí ọmọ kan o, ọmọ tó ń bọ̀ láyé, òun ni kẹ́ tọ́jú kínní sílẹ̀ fún. Àti kékeré ni bàbá mi ti yọ̀ọ̀dá kínní fún mi.
Ṣé ẹ̀dán tí alárẹ̀mọ́ lò lójú ogun ni?
Òun ni Alárẹ̀mọ́ lò ní ayé ìgbà yẹn. Bàbá, èmi tó jogún bá ogún kan ṣoṣo tí mo jẹ lọ́wọ́ wọn lélẹ́yìí tó ti dá èmi lójú tó ju mọ́tò àti ilé lọ.
Ṣé bàbá fẹ́ lò ó ní ìsìn bó la ṣe mọ̀ pé ntẹ́ mú lọ́wọ́ yìí confirm?
Bàbá. Ẹ ṣeun bàbá. Ó dá ibi tá a wà nísìnyí, kádédé gbọ́ pé ẹnìkan ṣe gìràgìrà nísìnyí kó lóun wọlé àbí kí ẹni tí ń ṣẹlẹ̀. Bàbá, ẹ̀mú múná tó bá ti ní kárí òun la máa rí, ẹni tó bá ti ní ká má rí òun, ẹnìkan ò ní rí. Ohun tó dá mi lójú ni. Ẹ já máa tẹ̀síwájú.
Ntẹ́ ń wí ni pé ẹ ní bí àjàbò àbẹ́ ẹ ní bí àfẹ́ rí àbí àwọn.
Ẹ ṣeun bàbá. Àjàbò, àfẹ́rí, gbogbo sẹ́yẹ ló parí sára nǹkan tí mò ń sọ lọ́wọ́ yìí. Àìmọye ìdojúkọ tójú mi ti rí nígbà yìí débi tá a bá délé ní.
Ẹlẹgbẹ́ náà.
Bàbá, èrè ọmọdé ni gbogbo nǹkan tá à ń sọ yìí.
Àpàjí ńkọ́?
Bàbá, àpájí tá à ń sọ̀rọ̀ nípa yìí, gbogbo bó ṣe jẹ́, kò sí kankan tí ò yé àwa nínú ẹ̀. Ohun tó yé mi nítorí pé ilé àwọn náà ti bí wọ́n gbẹ̀yẹ mi.
Irú àwọn àṣẹ dán tẹ́ ẹ mú lọ́wọ́ yìí, iṣẹ́ wo ni máa ṣe pé tẹ́ ẹ bá fẹ́ lò ó lójú ẹsẹ̀ pé a mọ̀ pé àṣẹ dán yìí ó iṣẹ́ tí máa ṣe nì?
Ẹ ṣeun bàbá. Tí kinní bá wà lọ́wọ́ mi, ohun tẹ́ wó lọ́wọ́ mi yìí, bàbá, ohun tó jẹ́ kí n fẹ́ máa sọ lórí afẹ́fẹ́ ni wípé torí àwọn obìnrin, torí ẹlòmíì tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, òun làwa ò ṣe fẹ́ máa sọ lórí afẹ́fẹ́.
Ibà. Wọ́n lè kọ́lé fàṣẹ dán yìí.
Bàbá,
Ilé ọ̀wọ̀, wọ́n ló ní yàrá ọ̀wọ̀.
Bàbá, ó ní yàrá. Inú àpótí tó dára dáadáa ni mo máa ń fi sí. Ẹnikẹ́ni ò kì í fi ọwọ́ kan yàtọ̀ sí èmi nìkan ṣoṣo.
Bàbá o, bàbá ń sọ̀rọ̀ nípa alárẹ̀mọ, alárẹ̀mọ, gbogbo èèyàn ló mọ̀ bàbá yín lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn iṣẹ́ rere agbára John ni ẹ sì lẹ́ẹ̀ṣẹ̀ tán láti fara yín kalẹ̀ bí ìgbà Jésù.
Bàbá, ohun tó dá mi lójú dáadáa láti fara mi kalẹ̀ fún ọmọ Yorùbá.
Bí ìgbà tí Jésù bá fara rẹ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, tó dá mi lójú, torí ohun tí mo mọ̀ ní pé ìdí tí mo fi sọ wípé káwọn ìjọba bá ṣe tán láti kí ọwọ́ bọ ìwé, torí ọmọ àtìyàwó mi ni, kò ń ṣe torí tèmi. Ọ̀rọ̀ tí tèmi ò nídìí pé mi kó jagunjagun àbẹ́ mi kó ọlọ́pàá àbẹ́ mi kó kinní kan rìn. Bàbá, ohun tí ó wà lọ́wọ́ mi yìí, ó ju ọlọ́pàá, ó ju sójà lọ lójú ti tèmi, tó dá mi lójú dáadáa.
Ṣé n táwọn wí ni pé tí wọ́n bá mọ́kọ̀ sọ́jà kí wọ́n lọ já yín sínú igbó Sambisa, kí wọ́n sì juwọ́ sí yín?
Bàbá, Bàbá, máa pa kúkúrú, máa pa gúngún. Ohun tó dá mi lójú ni, kódà máa tún gba ìbọn lọ́wọ́ wọn, máa tún fi ṣe bẹ́ẹ̀ wá fún wọn. Ohun tó dá mi lójú ni ìṣẹ̀ṣẹ̀ sì wà bí ayé ti gbà á nìṣà. Àwọn ọ̀dàlẹ̀ làwa ń bẹ̀rù. Ohun tó dẹ̀ mí lójú ṣá, tíjọba bá ti ọwọ́ bọ̀ ìwé, mo sì tún sọ ọ́, èmi ready. Yorùbá nídìí láti múra ní àkókò tá a wà yìí bàbá. Ẹni tó bá nídìí, tó bá nílò èmi Alárẹ̀mọ láti di pé kóun náà dira.
Àwọn nǹkan àdìrarú èwo?
Bàbá, oògùn ayẹta wà, oògùn òkígbẹ́ wà, àfẹ́ẹ̀rí wà, gbogbo àwọn nǹkan tí àwọn bàbá wa ń lò láyé ìgbà ni gbogbo ẹ̀ ló sì wà lọ́wọ́ wa tó dá mi lójú.
Orí afẹ́fẹ́ gbangba lẹ máa ń sọ
Bàbá, ohun tó bá dá yẹn lójú ni, kódà ẹni gan tó bá tún wá, bàbá, kó tó di pé máa yọ̀ọ̀dá ẹ̀ fún á test ẹ̀ lójú títí ẹ̀. Bẹ́ẹ̀ ni sàrò, ohun tó dá mi lójú ni.
Ẹ test ẹ̀ wò?
Á test ẹ̀ wò.
Ṣé lára ara yín àbí?
Àwa ní test ẹ̀ ní ara, torí ẹ̀rù lè máa bà á. Bàbá, èmi lè gbà kán test ẹ̀ lára ti tèmi. Tí ò bá wá gbà pé kó rí bẹ́ẹ̀, màá ní pé kó mú owó kalẹ̀ kára ẹran, àbí kí mú kan lára àwọn ẹran tí mò ń sìn, á fi sẹ́yẹ kọ́ wọn lọ́rùn, màá ní pé kán yan ìbọn sí. Bàbá, kò ní ṣiṣẹ́.
Bàbá, ìbọn sákàbùlà mọ̀kọ́ kí wọ́n gbé bí ìbọn táwọn ọlọ́pàá ń gbé lọ́wọ́ òun, ṣé tí wọ́n bá fi dán wò náà?
Ẹ jẹ́ kí kábíyèsí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kọ́sà. Ẹ mọ̀ kórí afẹ́fẹ́ la wà. Olóyè ọdún tí mo sọ fún yín pé mo lò lẹ́nu iṣẹ́ fàyàwọ́. Bàbá, gbogbo iye ọdún tí mo lò, gbogbo ọmọ tí àkàrà bá ti kó lọ sógun ló máa ń kó wálé. Mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀ ni. Ṣé basakabula ni àwọn kọ́sọ̀ máa ń lò ní ọ̀nà bọ́dà?
Ó ti tán, ó ti tán.
Ẹ jẹ́ ká kúrò lórí gbogbo láyé bẹ́yẹ.
Ntẹ́ ẹ wá lẹ̀ gbé lọ́wọ́ yìí, Bó o lẹ̀ ṣe ní da ẹsẹ̀ ẹran pọ̀ mọ́ téèyàn, bó o lẹ̀ ṣe ní ṣe fún àwọn olè àtàwọn ọmọ tí ojú wọn wà ń ta láyé ìsìn, bó o lẹ̀ ṣe ní da ẹsẹ̀ ewúrẹ́ àtẹsẹ̀ èèyàn papọ̀?
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe tán láti wí pé ká di ara fún òun, kóun di akọni, bàbá, á gbé fún wa nídìí ògùn, á gbé fún wa nídìí èṣù àti ẹ̀dàn tó bẹ lọ́wọ́ mi. Tó bá ti ready, bàbá, mo ṣe tán láti ṣiṣẹ́ fún, láti pé kí n búra fóun pé àkọ́kọ́, òun ò ní fi jalè, òun ò ní fi ṣe kìlápà láti jí èèyàn gbé gbowó, òun ò dẹ̀ ní fi ṣiṣẹ́ aburú fún ọmọlàkejì òun. Òun fẹ́ fi ṣe ààbò fún ara ti tòun ní àtòun àtọmọ àbí àtìlẹ̀ Yorùbá. Bàbá, tó bá ti ready, mo ṣe tán láti ṣiṣẹ́ ìfún.
Ẹ kí ni èèwọ̀ tí ń bẹ nídìí àṣírí oògùn ìbọn? Kí lè wọ̀, kí làṣírí ẹ̀, kí lè wọ̀ rẹ̀?
Tá a bá ṣe oògùn ìbọn fún èèyàn, àwa ó ka èèwọ̀ sí onítọ̀hún létí kó tó máa lọ, tìtorí pé kí ni gbogbo ẹ̀dákẹ́dá tó bá ní oògùn ìbọn ní ara, kábíyèsí, ẹ wo ìrìn àjò ìbáṣepọ̀ ọkùnrin àti obìnrin tí a máa ń sọ yẹ. Gbogbo obìnrin tó bá ti gba ìyín wọlé sí ara obìnrin, tó bá lòun so oògùn ìbọn sára, bàbá, tí ogun bá dé, kó mọ̀ dúró.
Ó ti bàjẹ́.
Ó ti bàjẹ́ ẹ̀. Ànídìí àti máa tan ara wa, àfi ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bìlì pàgbára ń wà, pàgbára wà lára títí wọn tí wọn ò sí lọ sójú ogun, àfi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni, bàbá.
Bàbá, èmi lè ṣèyún kí n má gbẹ̀yìn wọlé mọ́ láéláé tẹ́ ẹ bá lè ṣe fún mi.
Bàbá, ìyẹn ni ìbá dáa ju. Tẹ́ ẹ bá rí akọni, kò sí bí obìnrin ṣe lè ṣe tó láyé, kò ní gbà kó gba ẹ̀yìn wọlé sí ara obìnrin, torí ó ti mọ̀ pé a máa baṣẹ́ jẹ́ lára ọkùnrin. Irú ẹni tá a bá ṣiṣẹ́ yẹn fún, bàbá, tí ìyàwó ẹ̀ bá ń ṣe táìmù lọ́wọ́ tán pè ní nǹkan oṣù, bàbá, irú ẹni bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ bá ìyàwó ẹ̀ ní àjọṣepọ̀, ó ní ewu. Ẹ sọ pé ìyẹn ní.
Ìyẹn ní.
Ìkejì, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ pín ẹyin àbọ̀jẹ́ fún èèyàn. Tí yóò bá jẹyin, bàbá, ẹni kò ń fún ara ẹ bó ẹyin kó jù sẹ́nu kó jẹ lódidi, kó má sọ pé ọmọ ti tòun kan wojú tòun o. Tó bá ti lè dẹ́rù ẹ̀ wò, bàbá, agbára ti lọ lára rẹ̀ o.
Wọ́n bá wá lọ patí tí wọ́n mú kinní àwọn ẹyin tí wọ́n fi ṣe kinní tí wọ́n
Bàbá, ó sàn ju ó sàn kó má jẹ́ ewu wà ń bẹ́ẹ̀, wọ́n lè wú bẹ́ẹ̀ lóko ló ń gẹ́.
Ẹyin tí wọ́n dín papọ̀ tí wọ́n kó síbi funfun.
Bàbá, èmi Ẹ wo èmi tẹ́ ń wò yìí, bàbá, kò sínú patí tí mo lè lọ sí kí ààrẹ wa máa ṣe patí, èmi ò ní jẹ oúnjẹ kankan bẹ́ẹ̀.
Kẹ́ ẹ má bàa jẹ èèwọ̀ ni.
Kólú ẹ̀ má lùdà ẹ̀kọ́.
Kábíyèsí Olódùmarè.
Kólú ẹ̀ má lùdà ẹ̀kọ́.
Àwọn èèyàn ń sọ pé níbo ni mo ti lọ wú ọkùnrin yìí wá. Táwọn èèyàn bá fẹ́ rí yín, bó wọ́n ti lè rí yín?
Bàbá, ìlú Òṣogbo ni mo gún wá sí tí mo tẹ̀dó sí. Òdú ni mímí ò kí ṣe àìmọ̀ fún olóko.
Ǹfẹ́ kọ́ dàbí ìpolówó ọjà. N ò fẹ́ kọ́ dàbí ìgbà pé èèyàn ń ṣe advert. N ò ní fi fóònù nọ́mbà máa yẹn sílẹ̀ àtàdírẹ́sì ẹ̀. Ọ̀tọ̀ ní tá a bá wá, ọ̀tọ̀ ní táwọn èèyàn ń béèrè fún nọ́mbà máàlù yìí, nọ́mbà máàlù yìí. Ara àwọn kan ti ń sọ pé kò ní ìdí kó dúró de àṣẹ látọwọ́ ìjọba, ó ní ìdí ẹ̀ o. Ó lè ṣàdédé korí bọnú gbó ọba ní ìsìn kó o wá gbébọn lọ, tọ́ọ̀bà tiẹ̀ tún para rẹ̀ tó sùn tara rẹ̀ lẹ́sẹ̀, kí wọ́n bá bọn AK-47 lọ́wọ́ rẹ̀ tàbí AK-49, kó wá sọ pé ó fẹ́ gbìjà aráàlú ni, ó fẹ́ gbìjà ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ ni. Wọ́n pè ta ló fún ọ láṣẹ, níbo ló ti gbàṣẹ? Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìbọn AK-47 or AK-49, wọ́n gbọ́dọ̀ bá òfin, wọ́n gbọ́dọ̀ bá lọ́wọ́ èèyàn tí ó bá jẹ́ pé ẹni tí ó ní láńsẹ̀sì ẹ̀ lọ́wọ́. Láńsẹ̀sì ẹ̀ wọ́n dẹ̀ kì í sábà issue ẹ̀. Kò sí tí wọ́n èèyàn bá níbọn AK-47 àbí AK-49, federal government, ààrẹ orílẹ̀-èdè ni ó sign rẹ̀. Ẹni tí ààrẹ orílẹ̀-èdè ọba wa sign sí àwọn pé kíní yẹn ṣe nǹkan kékeré. Ọ̀gá ọlọ́pàá pátápátá ò lágbára láti sign ìbọn AK-47 àti AK-49 tí wọ́n bá sign ẹ̀, àti pistol kékeré tí wọ́n kì í bọ àpò yẹn, IG ò lágbára lórí ẹ̀ o. Ó dàbí pé IG lágbára lórí pistol, kò lágbára lórí AK-47 àti AK-49. Yóò déwájú ààrẹ. Ṣé èèyàn máa lọ, yóò máa lọ nú igbó Sambisa, yóò sọ wípé ẹ̀yin lẹni kóun ọmọ lọ nígbà tóun sọ̀rọ̀, wá sọ fóun lórí Facebook pé kò nídìí kóun ó gbàṣẹ kankan. Àwọn náà gbọ́n.
Ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ tí Sunday Igboho sọ. Ó sọ̀rọ̀ nípa tí wọ́n ń pè ní collateral security, wípé collateral, pé àwọn ọmọ tí wọ́n gbé yẹn, wípé wọ́n jẹ́ ẹlẹgẹ́, pé ìjọba ń gbọ́dọ̀ bá wọn negotiate ni, pé àti lọ kojú àwọn yẹn kọ́, pé àti kojú wọn nǹkan kékeré ni, ṣùgbọ́n tó bá dojú ná tán, kódà bíjọba fẹ́ bá wọn jà, ọgbọ́n níjọba lè fi bá wọn jà. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yìn ẹni tí ó bá pa kinní kan yóò pa ìran díẹ̀ o, ikú tí ó bá pa hun yóò pa náà díẹ̀. Wọ́n fa àwọn ọmọ yẹn, wọ́n fi wọ́n ṣe ẹni tí wọ́n ń pè ní security ara wọn.
Níṣẹ̀lẹ̀ láti kó.
Ení ẹ̀wá kọ́rọ̀ ó lè bá a yá wọ́n tẹ̀ wájú pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí yìí o. Máa sí à ẹ̀ one, ẹ máa sí à ẹ̀ 21 times. Ẹ jẹ̀bùn. Mo ti rí èèyàn márùn-ún, wọ́n ti kọ́kọ́ èèyàn márùn-ún fún mi. A dúpẹ́ lọ́wọ́ bàbá ṣe bí ọba o, a sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọba Mobi, ẹni tí ó ní iléeṣẹ́ Gastaf, bàbá elépo ńbàdàn, fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn ọdún tẹ̀ fún wa. Gbogbo wa nínú wa ọdún sọdún. Ẹ máa wọlé. Mo rí ẹ̀yin gbajúgbajà ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀.
Bàbá mi.
Ẹ máa káàbọ̀.
Ẹ kú ètò sà. Mo kí àwọn èèyàn eléyìí tí wọ́n ní orí ọ̀fẹ́ àtàǹfààní láti máa gbọ́ wa. Mo dẹ̀ kí kó wá wípé akú ọdún, akú ìyèdún tó ráfẹ́fẹ́ ọdún iléyà ti ń fẹ́ ní gbòòrò tútù ní kinní ọ̀hún fẹ́, kò sì ní gbòdì lára gbogbo wa.
Àmín Ọlọ́run.
Adéagbo Olúfẹ́mi ló kọ mi láti iléeṣẹ́ Latons Gerard Roofing Company. Ibẹ̀ ni mo ti wá. Òdúniwá kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Ó tó jọ́ mẹ́ta tá a ti wà lẹ́nu ẹ̀ níléeṣẹ́ Latons. Ohun tá a gbé dání níléeṣẹ́ yẹn, òun náà ni kíkan òrùlé Gerard nílànà ta kọ́ṣẹ́mọṣẹ́ eléyìí tí a jẹ́. A dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà wípé mẹ́ta ni Gerard, but méjì làwa gbé dání. Ẹ rí i pé tá à ń sọ láti ìgbà yìí náà là ń sọ. Tautology kọ́, continuity, originality àti ìjọmọlúàbí òun la bá débẹ̀. Mẹ́ta ni Gerard, but méjì làwa gbájúmọ́, méjì la dámọ̀, méjì yẹn náà la dẹ̀ ń kàn fáwọn èèyàn. Alákọ̀ọ́kọ́ lélẹ́yìí tó jẹ́ pé 70 ọdún ló wà lórí ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé fódìdí 70 ọdún, nǹkan kan ò ní ṣe Gerard yẹn. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí tó jẹ́ pé 50 ọdún ló wà lórí ẹ̀. Ìyẹn ni wípé fódìdí 50 years, nǹkan kan ò ní ṣe, pẹ́kẹ́ ò ní mí, ọ̀fun ò ní fìrùnà gbàǹbẹ̀. Ọ̀dẹ̀ yẹn 50 years kẹ́ ẹ tó padà wàá pè wá padà. Ṣẹ́rí, ẹ jẹ́ ń sọ nǹkan kan lálẹ́ kó yé gbogbo wa. Kò sí bí materials ṣe lè quality tó, tó bá ti lè ráríwọ ọwọ́ àwọn sáré ń bájà, bí ìgbà téèyàn ṣòwò lófò náà ni. Kò sí bí Gerard ṣe lè wà pátó, téèyàn bá lọ gbé fún àwọn èèyàn tí wọ́n kàn ń gunlé, tí wọ́n sọ sẹ́yìn di òkìtì ọ̀bọ, bákan náà ni ó padà já sí kò ní nítumọ̀.
Ẹnìkan Bá wọ́n bá aráàlú òyìnbó kankan lé.
Yes sir.
Inú ìyá ẹ̀ wá dùn, oníyàá òun ni ó kọ́kọ́ sùn nù léhùn. Jọ́ kejì tí ìyá débẹ̀, lòjò dé, ó di ya òjò ló jìyà, òjò tọ́ra ń rọ̀ ń jò lóru jò níhun ń ló jìyà láago 1 òru. Ìyá sáré pé gbogbogbò omi dà sí ìyá lórí, ẹgbà àwọn ẹgbà àwọn ẹgbà àwọn ní aráàlú èbó bá ní wọ́n fọlọ́pàá mú ẹni tọkàn Gerard. Ǹjẹ́ bó ló ṣe ṣe ọ̀sá lòun ó ṣèwé òun ọmọ sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Nígbà wọ́n sì wo owó Gerard, ìṣirò ọdún 2.5 ni ó fi sanwó rẹ̀ bó ṣe plan rẹ̀ lẹ̀. Eléyìí wá ní ṣé àwọn tí ń kan Gerard, ṣé ẹ lẹ́gbẹ́ association ni? Irú ẹ̀ ní nǹkan yẹ kọ́ mọ̀ sí láàrin yìí.
Ẹ ṣeun gan ni.
Bẹ́ẹ̀ ìjọ tẹ̀yìn ti ń polówó lọ́dọ̀ wa, tẹ̀ táwa ti ń bá yín polówó, àti ìgbọ́ àìdá yín rí.
Ẹ ṣeun gan ni, Alhaji. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ, táwọn èèyàn dẹ̀ mọ́ ń gbòòrò látọdún tá a ti ń fi àwo òyìnbó jẹun, kò fọ́, kò dẹ̀ lè fọ́. Ṣẹ́rí, kò ń ṣe wípé kò sí ẹgbẹ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa àti ń ṣe mọ̀ wípé kò síbi tí original lè wà tí kàńdá náà ò ní sí ń bẹ̀. Ìdí nìyẹn tá a ṣe máa ń sọ fáwọn èèyàn pé kí wọ́n yàgò sáwọn tí ń ṣẹ́jú ṣèrò, kí wọ́n lọ síbi tí originality, ojúlówó tó wà gangan. Kódà èmi gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ àti akàròyìn lédè Yorùbá pọ́nbélé tọmọ tí ń ṣe, kí n tó gbélé iṣẹ́ kan kárí, kí n tó máa fi ohùn àti ojú mi polówó polongo iléeṣẹ́ kan, mo ti ṣe ọ̀rìn kíni wọ́n iṣẹ́ ìwádìí nípa wọn nínú ẹ̀mí àti nínú ara wípé wọn ò ní bà mí lójú jẹ́ ni. Torí ẹ̀yin àgbàlagbà sọ wípé ẹni tó bá lórúkọ gbọdọ̀ wórí kíkan, tó bá wórí kíkan wà láì yọnu ní wa. Níléeṣẹ́ Latons, mẹ́ta ni Gerard bí mo sọ.
Méjì làwa gbajúmọ̀. Èyí wá ní àwọn èèyàn tí à ń retí nílé iṣẹ́ Latons. Ẹ̀yin èèyàn tó jẹ́ pé iṣẹ́ ilé kíkọ́ yín ó ti dé level, ẹ pè iléeṣẹ́ Latons. Ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ ti ṣe parapet, ẹ pè iléeṣẹ́ Latons. Ẹ̀yin tẹ́ ń to igi lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ pè iléeṣẹ́ Latons. Ẹ̀yin tó jẹ́ pé brown roof tó wà lórí ilé yín ti ń dojú tì yín, àwọn òrùlé tí wọ́n ti kàn kí wọ́n tó bí bàbá owó lọ́wọ́ ó ti wá ń dojú tì yín, ẹ̀yin náà fẹ́ bágbàmú nílànà tìgbàlódé, ẹ pè iléeṣẹ́ Latons. Kò tí ì nílò kẹ́ ẹ wá sí iléeṣẹ́ wa. Kò sí bí site yín ṣe lè jìnnà tó, ẹ̀yin ẹ kàn pè wá kẹ́ ẹ sọ fún wa pé, "Latons, mo fẹ́ kan Gerard ilé mi, mo fẹ́ kan Gerard ọ́fíìsì mi, mo fẹ́ kan warehouses mi, mo fẹ́ kan ilé epo mi, mo fẹ́ kan church àdúgbò wa, mo fẹ́ kan mọ́ṣáláṣí." Kò sí bó ṣe lè jìnnà tó, ẹ̀yin ẹ kàn ṣàlàyé fún wa bẹ́ẹ̀ láì gba ₦1 lọ́wọ́ yín. Gbangba wálíà ni mo ti ń sọ yìí. Ọ̀rọ̀ tó bá ṣojú ìlú, irú rẹ̀ ọ̀farasin mọ́. A máa lọ sí site yẹn, a máa take measurement iye Gerard tẹ́ máa lò, a dẹ̀ máa take measurement iye igi tẹ́ máa lò láì gba ₦1 lọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní diaspora, ìrọ̀rùn ní kínní ìbádé. Yálà ilé tẹ́ ẹ fẹ́ kọ́ fáwọn òbí yín tàbí lèyí tẹ́yìn gangan kọ́ lọ. Àní mò ń sọ, mo tún tún sọ wípé tọ́lọ́run bá ṣàánú ẹ̀dá láyé, téèyàn bá roko délé ajé, téèyàn bá yẹ̀nà títí tí tó débùdó ibi tí wọ́n ti pin ọ̀la, ara tó yẹ kéèyàn ó ní òun ní ilé. Ẹ rí wípé àwọn bàbá wa gan máa ń sọ wípé kò sí kékeré akàn tí kò nílé lórí, torí wípé akàn mọ tó ń ṣe, torí wípé akàn já ni gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láti bá a lè rí wípé àwọn èèyàn wa náà bá gbà mú, àwọn èèyàn wa bẹ́gbẹ́ pé wọ́n dẹ̀ bọ́ lọ́wọ́ àwọn oní total package ìsọnù, wọ́n bọ́ lọ́wọ́ àwọn agent tí ń nini lára. Ìdí nìyẹn tá a ṣe ń lò mí gẹ́gẹ́ bí òjíṣẹ́, à ń lò mí gẹ́gẹ́ bí násírí Ọlọ́run lálẹ́ wípé ilé yín ti tó kàn. Bí ilé yín dẹ̀ ṣe tó kàn yẹn náà, kẹ́ ẹ gbé fún akọ́ṣẹ́mọṣẹ́ professional installer kí wọ́n bá yín install Gerard sórí ẹ̀, kí inú tìyín náà ó dẹ̀ dùn. Torí pé níbi tí wọ́n ti ń ṣe kinní ọ̀hún wá gangan, ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Latons Gerard Roofing Company, lọ́pọ̀lọpọ̀ ọgbà ni wọ́n máa ń lọ síbẹ̀, wọ́n máa ń lọ fún business conference. Àwọn òyìnbó máa ń rún ní pè wọ́n. Ẹ̀rí padà máa ń sọ, mo dẹ̀ tún tún sọ lálẹ́ wípé níwọ̀n ọba àgbà tẹ́ bá ti mọ̀ wípé Gerard lẹ fẹ́ kàn sórí ilé yín, ẹ má tí ì kan igi sílẹ̀. Ìdí àti túmọ̀ tá a ṣe máa ń sọ bẹ́ẹ̀ òun ni wípé bójò ṣe é rọ̀ ní Nàìjíríà ó yàtọ̀ sí ti bòmíì, kódà bóòrùn ṣe é ràn ní Nàìjíríà ó yàtọ̀ sí ti bòmíì. Owó tó bá yẹ kẹ́ ẹ ná lẹ́ẹ̀kan, kẹ́ ẹ ná lẹ́ẹ̀kan yẹn ló wù wá, ló pé wá, ló dẹ̀ pé ẹ̀yin náà. Kò ní í wù wá kẹ́ ẹ máa ná owó yẹn ní àná tún ná. Torí gbà tá a bá dé site ẹlòmíì láwọn rí wípé àwọn igi tí wọ́n bá wọn tò, àwọn igi tó ju ni, àwọn igi mi ò ti máa kákò. Kò dẹ̀ sí bí Gerard ṣe lè quality tó, tí igi tó bá wà lábẹ́ rẹ̀ ò bá ti dáa, iṣẹ́ yẹn ò ní yọ, kò ní gbéṣẹ́ yẹn yọ, kò dẹ̀ ní gbówó téèyàn ná yọ. Ìdí nìyẹn tá a ṣe máa ń sọ pé níwọ̀n bá àgbà tí ẹ bá ti mọ̀ wípé Gerard lẹ fẹ́ lò, ẹ má ti kàngi sílẹ̀. Àwa ni kẹ́ ẹ kọ́kọ́ pè, àwa ni kẹ́ ẹ kọ́kọ́ kàn sí. Kò wá sí èyíkéyìí structure eléyìí tó nílò òrùlé típa àwa ò ká, yálà àwọn irin ńláńlá eléyìí tí wọ́n máa ń ṣe sórí church nílànà ti gbàlódé yẹn, yálà mọ́ṣáláṣí, any structure tó bá nílò òrùlé, ẹ pè iléeṣẹ́ Latons. Olú iléeṣẹ́ Latons kalẹ̀ sí suite 18 and 19, ìyẹn ní Fondex House, after ilé ìjọsìn ọmọlẹ́yìn Kristi Glory Tabernacle Church, ìyẹn tẹ́ ẹ bá ti kọjá church Glory Tabernacle Church, Bódìjà Ojúrin nìbàdàn.
Wọ́n ní sẹ́ẹ̀lì wá Ṣakí.
Bẹ́ẹ̀ni sà.
Láti Ṣakí ni ẹni tí ń wò wá. Wọ́n ní sẹ́ẹ̀lì wá kanlé ní Ṣakí.
Lẹ́ni tí mò ń
Tajudeen Usman.
Lẹ́ni tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ sà alájẹ, ní nǹkan bí ọwọ́ aago 12 àwọn boys wa kan gbéra wọn lọ sákùrẹ́.
Ó ti tán.
Iṣẹ́ náà wọ́n lọ ṣe ń bẹ̀ sà.
Ṣé ẹ gbọ́ o, Mr Tajudeen Usman?
Kò sí problem, sir.
Wọ́n ní àwọn lè wá sí Ṣakí o. Wọ́n tẹ bóyá ẹ pè nọ́mbà tí wọ́n ó pè fún.
Èyí ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ máa máa pè tó jáde sọ́dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Latons Gerard Roofing Company fún ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú kíkàn òrùlé nìkan. Ẹ dẹ̀ tún lè fi àtẹ̀jíṣẹ́ WhatsApp ránṣẹ́, ìyẹn fẹ́ yẹn wa tẹ́ wà ní diaspora tàbẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà náà. Alákọ̀ọ́kọ́ ni 080
080.
87.
87.
97.
97.
35.
35.
39.
39.
080.
080.
87.
87.
97.
97.
35.
35.
39.
39.
Tàbí 081.
081.
65.
65.
73.
73.
40.
40.
42.
42.
081.
081.
6
65.
73.
73.
40.
40.
42.
42.
Adé Agbolúfẹ́mi ló kọ́ mi, ẹ ṣeun.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkú.
Jamiu lórí wa o.
Ọ̀pọ̀lọpọ̀ ní ń sọ fún ọkùnrin akọni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹ má wulẹ̀ dúró gbàṣẹ o, ẹ lo àfẹ́ẹ̀rí, ẹ máa lọ bá wọn nú igbó. Èmi wá ń dáhùn, mò ń dáhùn gẹ́gẹ́ bí ẹni tó gbé akọni wá pé inú igbó bo lọ́mọ̀ tóun ó dorí kọ ń bẹ̀, inú igbó bo lọ́mọ̀ bí ọba tiẹ̀ wọnú igbó lọ bá àwọn alágbára yìí, yóò lọ́wọ́ ìjọba nù. Èyí ló fi jẹ́ pé ìjọba ó ní láti wá kí wọ́n fọ̀nà hàn wọ́n, ó gbé wọn dé tòsí ibi tí wọ́n ó ti rí àwọn aláàbí kí wọ́n ó sì já wọn lẹ̀. Èyí tó tún dàbí rẹ̀ ni wípé ọkùnrin kan ń sọ̀rọ̀ wípé ẹjọ́ ẹjẹ́ arójú àlejò wa tá a gbé wá, wọn wá bí lálẹ́ yìí, a mú ẹ̀dà ọ̀rọ̀ tá a fi wá wọn lẹ́nu wò, a mú wá ni. Tẹ́ ẹ bá fẹ́ rí complete ẹ̀dà ọ̀rọ̀ ọ̀hún, ẹ máa lọ sórí Kọ́lá Olóòtú Live lórí péèjì wa, ẹ lọ search fún ẹ lọ wo orí Kọ́lá Olóòtú Live, ẹ rí ibi tí bàbá yẹn ti ń sọ̀rọ̀ tó sọ wípé mo ṣetán láti kojú àwọn jàǹdùkú. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, ọ̀fẹ́ tó wákàtí kan tá a fi fọ̀rọ̀ wá bàbá yìí lẹ́nu wò. Ó sọ àdírẹ́sì rẹ̀, ibi tí ń gbé, ó sọ fóònù nọ́mbà rẹ̀, ó sọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀, ṣùgbọ́n èmi ò fẹ́ mú yẹn wá sórí rédíò kó má dàbí ìpolówó ọjà. Ẹnìkan ní ǹjẹ́ ọkùnrin yìí só lè darapọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ ẹkùn? Ó wà láàrin àwọn méjèèjì o. Ẹ̀mí náà bí léèrè wípé ǹjọ́ mọ Sunday Igboho? Ó lóun mọ̀ ọ́n, ó ní alágbára ní Sunday Igboho. Ó ní ṣùgbọ́n bóun ọba darapọ̀, àwọn jọ gbé nǹkan táwọn gbé lọ́wọ́, àwọn jọ gbé yẹ̀ wò. Ó ní mo nírú nǹkan wo? Ó ní bí ègbé, bí àjàbò, bí àfẹ́ẹ̀rí, bí kánàkò kàn jọ dán wò kí kálukú mọ̀ tó gbé lọ́wọ́. Téèyàn bá jọ ṣòwò papọ̀, èèyàn mọ̀ tí kálukú ní nínú gbá rẹ̀ kó tó lọ bá pàtẹ papọ̀. Ẹlẹ́ẹ̀kẹta tó dàbí rẹ̀, nígbà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn wípé kó lọ sínú igbó yìí, èmi náà ti sọ bẹ́ẹ̀. Ó ní òfin tó de ẹni tó bá gbẹ̀mọ́ AK-47 tàbí 49 lọ́wọ́, òfin tó lágbára ni tó sì lè ràn lẹ́wọ̀n ọdún 21 tàbí kí ó kojú ìdájọ́ ọkú. Ó ní ìyá àtòrí kóun fẹ́ gbà yàn lẹ̀ kọ́ lọ rèé fẹ̀mí ara rẹ̀ rúbọ bí o. Ó ní ìyún nìkan kọ́, ó lẹ́lẹ́kejì tó dàbí rẹ̀ ni pé ẹni wọn ò bá ránṣẹ́ nìsín, tó bá lọ gbó Sambisa, tó bá lóhùn mọ́daràn ẹ̀yìn ẹ̀yìn. Ó ní kinní kan tí wọn ò ránṣẹ́ tó ń tìyà ní o. Nítorí ìdí eléyìí, ó ní ó gbọ́dọ̀ ní ọwọ́ ìjọba nú pé tó bá ṣe pé nígbà tí Sunday lọ sí Gàngàn, tí ọwọ́ ìjọba bá wà ńbẹ̀ ni pé gbogbo à ń padà lọ lé rẹ̀, afẹ́ lọ́ọ́ pa, afẹ́ lọ́ọ́ ṣe, kò ní rí bẹ́ẹ̀. Ìdínú torí ó sọnù àwọn ọ̀rọ̀ rẹ̀ náà pé ọ̀dàlẹ̀ ni Yorùbá. Mo ní kí ló dé? Ó ní Yorùbá máa sọ̀rọ̀ àná di bá mi, ó ní wọn á máa yí ọ̀rọ̀ padà. Ẹ wojọ́ ti Sunday Igboho níjọ́ tílẹ̀ ọ̀rọ̀ tí ọ̀sẹ́ nìkan kan mọ́, tí Ọlọ́run ní kọ́ escape tí ò bógun lọ, ẹ̀kàkà kí ọmọ Yorùbá ọmọ kan dànsákì sí. Ó ní wọ́n ń pè é lójo, wọ́n ní wọ́n ń pè kí ló dé, èé ṣe tó sá fún sọ́jà, èé ṣe tó sá fún kú, ṣé kọ́fọ́ ẹ̀ tí wọ́n ń wá ni pé kí wọ́n ṣàgbọ́ pé akọni ti sùn sójú ìjà o. Wọ́n ní wọ́n máa sí fìlà, wọ́n mọ̀ gbèdì fóńtọ̀n tí wọ́n bá ti ń sọ̀rọ̀ rẹ̀. Ó ní ṣùgbọ́n Sergeant Mórídélé ọ̀sán ju Major General Kúṣógun lọ, wípé bí Sunday tí ọba kú òlógun ńjọ́ náà, tí ọba jẹ́ wípé ọba ṣubú lójú ìjà ogun ńjọ́ náà, gbogbo rí bí ṣe ń wúlò fúnjọba ń sìn kò ní wúlò fún wọn mọ́. Ìdínú tó fi jẹ́ pé gbogbo nǹkan nílò ọwọ́ ìjọba. Ẹ mọ̀ ká alẹ́ yìí o, mo kí èèmbàrà mi, ẹ ká alẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣeun, kílẹ̀ mú wá fún wa o.
Ẹ kú ètò, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátá nílé lóko lẹ́yìn odi pátá náà la kí wípé ẹ kú etí ìgbọ́ wa. Ìkànnì rí 96.1 FM ló sọ pé kẹ́ ẹ lówó, kẹ́ ẹ bímọ, kẹ́ ẹ láìkú baálé ọ̀rọ̀.
Ẹ ní sọ pé mo tún ti dé. A ní ká mú un tó yín létí wípé lágbára lọ́wọ́ Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ẹ láǹfààní sí ìdánilẹ́kọ̀ọ́ lórí bá a ṣe ń sin nǹkan ọ̀sìn bí abẹ̀mí. Bá a bá ń sọ̀rọ̀ nípa ehoro, ọ̀yà tó fi mọ́ àwọn adìyẹ, bó o là ṣe ń sìn tó fi lè di owó fún èèyàn débi pé béèyàn bá fẹ́ pa sálárì rẹ̀ tì bóṣù bá parí tí ò ní fọwọ́ kàn rárá, tó jẹ́ pé gbogbo àwọn nǹkan abẹ̀mí òun ni ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀nà téèyàn ó mọ̀ gbà láti mọ̀ rí owó náà ní yàjóyàjó. Ó rọrùn, ẹ̀yẹn sáà ti kópa nínú ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí ìkànnì Ìrì 96.1 FM gbélẹ̀ tí ó wáyé ní ọjọ́ Jímọ̀ tí ń bọ̀ yìí, ọjọ́ 29 nínú oṣù tá a wà yìí náà ni, pẹ̀lú 12,000 péré, ₦12,000. Òun náà ni ó fún wa láǹfààní láti lè kópa nínú ìdánilẹ́kọ̀ọ́ lórí bí a ti ṣe ń sin ehoro, bá a ti ṣe ń sin ọ̀yà tó ń ti adìẹ. Kò wá tó síbẹ̀ o, ẹ láǹfààní pẹ̀lú 12,000 yín bẹ́ẹ̀ bá ti fi rẹ́gísítà, ẹ láǹfààní láti gba ìdánilẹ́kọ̀ọ́ yìí lọ́fẹ̀ẹ́. Ẹ ṣèyún lé ní. Lẹ́lẹ́kejì, ẹ tún láǹfààní láti gba ìwé pélébé táwọn olóyìnbó ń pè ní handout tàbí handbook lọlé láti lọ rè mọ́ tún ṣe àtúnyẹ̀wò rẹ̀ lórí àwọn ẹ̀kọ́ tí wọ́n bá ti gbé kalẹ̀ fún wa ní ọjọ́ 29 yẹn. Ó di méjì àbí? Bẹ́ẹ̀ bá wá ń lọ lé, pabambarì ẹ̀ ni pé àwọn nǹkan abẹ̀mí ẹ láǹfààní láti gbà á lọ́wọ́ lọlé bẹ́ẹ̀ bá ti fẹ́ lọ sí púrá. Sẹ́mi pé kò ní dáa kákọ́ mọ ní nǹkan nísìn kó mọ̀ lè ṣe practice ẹ̀ wò, ṣùgbọ́n bá a bá ti lè kúrò níbi ìdánilẹ́kọ̀ọ́, àwọn nǹkan abẹ̀mí tá a bá gbà tó yìí ti dá wa lẹ́kọ̀ọ́ lórí bó ṣe lè dowó fún wa, ìní ó fún wa láǹfààní láti lè lọ mọ́ ṣe practice ẹ̀ wò bàbá ti délé. Pẹ̀lú 12,000 péré, òun náà ni a fi ní àǹfààní yìí láti kópa nínú ìdánilẹ́kọ̀ọ́ yẹn. Tẹ́ bá wá fẹ́ kópa níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ lè wá sí Ìrì FM láti wá gba fọ́ọ̀mù yín, torí kò tó nǹkan mọ́ o. Ẹ̀yin náà rí i pé ọjọ́ òun náà ti wọnú, ọjọ́ Jímọ̀ tí ń bọ̀ yìí ni. Ìrì FM ń bo ló wà? Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ níbikíbi, ẹ bá ti dé Ìwó Road, ẹ sọ fún ọlọ́kadà tàbí ọlọ́kọ̀ èrò tó bá gbé yín pé Ìrì FM lẹ́ ń lọ, tàbí kẹ́ ẹ nítòsí ilé olówó tí ń fowó sànú tó dojúkọ Unity Bank, ẹ béèrè wípé Ìrì FM mọ̀ ni wọ́n pè.
Wọ́n wá yọ wọ́n fòrò Buhari débi wípé ẹ̀gún kìnìún kan oṣù búlẹ̀gún ọ̀tá, wọ́n padà gbéná wojú ara wọn. Látìgbà náà ló sì ti di wípé bíjọba bá ti ń ṣètò, wọ́n máa ń ṣètò security. Owó security kí ni wọ́n fi ń ṣe o? Bí wọ́n bá jíyàn gbé, wọ́n gbá àwọn ọmọ sùkúù. A tún ti rí àwa Yorùbá, àwa ni a jẹ́ ẹ̀yìn ọ̀tá ara wa. A rí àwọn èèyàn tí wọ́n ṣe, tí wọ́n kọ sínú ìwé ìròyìn pé kíjọba ọmọ lu iléeṣẹ́ security Sunday Igboho, kí wọ́n mọ̀ lù ló ń tẹ o. Àwọn kan fẹnu bà á jẹ́ pé ń gbowó káàkiri lọ́wọ́ àwọn èèyàn. Sunday Igboho ti jáde o, ó ní òun ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o, ọ̀fẹ́ ni ẹni tó bá fẹ́ join Ìrù Ẹkùn. Ó ní ó kọkàn jọ wípé òun tòun kọ́ o, wípé Ìrù Ẹkùn ní tòun ti Sunday Igboho, àwọn sì wà ní gbogbo local government. Mo mú alágbára kan wá láti Èkìtì, ẹ jẹ́ á gbọ́ bó ṣe wí. Alágbára ni, nǹkan ju nǹkan lọ.
Àwọn èèyàn wa, nǹkan jọ̀ ń wà bí wọ́n ṣe ní kinní tí wọ́n ti yan ilẹ̀, tí wọ́n yánlẹ̀ fún wọn, tí wọ́n yánlẹ̀ fún wọn. N tó ń wo èmi nìyẹn, torí ó ń ká mi lára pẹ̀lú gbogbo bí mo ṣe ń rí àwọn ọmọ yìí, ara mi ò balẹ̀ o gẹ́gẹ́ bí abiyamọ.
Kí wọ́n yánlẹ̀ fún wọn.
Tí wọ́n yánlẹ̀ fún wọn, tó wáyé pé oore ọ̀fẹ́ rẹ̀ wà, tá a ráwọn alágbára tí wọ́n lè bá wa ṣiṣẹ́ yìí, tí wọ́n yán ilẹ̀ fún wọn, wọ́n tún yan fanda nínú fọ́nrán tá à ń wò, wọ́n yan fanda, wọ́n ní kò sẹ́ni tó lè má wọn, Àmọ̀tẹ́kùn ò lè má wọn, kinní kan ò lè má wọn, lẹ́yìn Sunday Igboho nìkan làwọn lè sá fún.
Kí wọ́n yánlẹ̀ fún wọn.
Bó ṣe wù èmi nù, tó bá yẹ pé abáyé alágbára.
Àwọn ìjọba Àwọn ìjọba náà ń gbọ́ báyìí. Abẹ́ Abẹ́ níbi àgbo tí èèyàn lè fúnjọba tí wọ́n ó fi yánlẹ̀ ni.
Wọ́n yán ilẹ̀ fún wọn.
Àmì ní bàbá mi ní tó wáyé pé mo bá lágbára débẹ̀ ni, ó wù mí bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ jẹ́ àtúngbọ́ tẹlòmíì, ẹ jẹ́ àtúngbọ́ tẹlòmíì. 09056969961. Hello somebody, ẹ káalẹ́ o. Ìyá ó ti rebete o.
Mo débi wọ́n ti fòdó òbúlẹ̀ pàdé alágbára kan. Bàbá sì ń sọ̀rọ̀ nípa àwọn alágbára lẹ́kìtì. Nǹkan ju nǹkan lọ o. Alágbára tí mo bá pàdé tí mo mú wá fún yín, wọ́n dà kọ ara wọn o. Wọ́n sì sọ bí iṣu ṣe kú àti bọ́ọ̀bẹ ṣe bẹ́ lénìí. Mo kí yín, ẹ káàbọ̀ o bàbá.
Ẹ ṣeun bàbá.
Kábíyèsí o.
Ẹ ṣeun bàbá.
Ẹ máa wọlé o.
Bàbá Mọ́gàjì, bàbá, Ọlọ́run jẹ́ kẹpẹ́.
Àṣẹ.
Ẹ mímọ̀ ṣe yín kò ní bí ọmọ ayé nú.
Àṣẹ.
Ẹ ṣe púpọ̀. Mo ṣèbà ní ọwọ́ Ọlọ́run ọba, ọba elédùn ọmọ rẹ̀, ọba tó dá ayé àti ọ̀run. Mo ṣèbà lọ́wọ́ àwọn gbogbo àwọn awo tó ń bẹ lọ́rùngún mẹ́rin àgbáláyé tí wọ́n ṣe lórí òtítọ́. Mo ṣèbà yín.